Má jẹ́ kí ojú ẹ kúrò lára target ẹ. If this happen, you may lose your target.
Mo ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ìròyìn nípa yín that you guys are professional.
Professional wa, a dẹ̀ máa ń ṣe iṣẹ́ wa déédéé.
Not to.
Progress. Progress. Not two.
Marimache.
Marima jẹ́. Marima jẹ́. No pain, no gain.
Mo ní gbọ́dọ̀ bẹ orí àwọn ẹ̀.
Sir, I think there's something suspicious nípa ọkàn woman yẹn.
Nobody messes with my goods or messes with me. Ẹ sọ sínú odò.
There's a problem, sir.
Problem wo ló wà?
Man Charlie ti escape.
Dákun, ẹ ṣàánú mi nítorí Ọlọ́run.
Kí ló wà ní láńlọ́ nìyí?
Ìyá mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Mami, mo need new messengers fún delivery.
I'm on that already, so there's nothing to worry about.
This is Aliyah, Informer 2. Àwọn kan ti wà lára ń dò.
You cannot search my compound, ìwọ ni.
Ṣé ti sọ fún yín pé Lùbọ́lá wà ń ta?
Ẹ rí ọ̀rọ̀ ẹ̀ bíi pé odò ta fojú rí náà tó fẹ́ gbé ni lọ.
Jẹ́ kó mọ̀ wípé odò kéékèèké ní alákàn lè wẹ̀. Tí eré bá di eré agbami, agbémùwẹ̀ lọ.
Anytime, any day, brother will always protect brothers.